Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV na.
Ọmọ sí òbí nínú ọdún 2024 ní èyí tó kù kó lọ yìí, bàbá, ọmọ, ẹ̀mí mọ́, gbélé mi lọ́wọ́. Tó tọ́ sí àwọn ẹbí ọmọ, Olúwa gbélé wọn lọ́wọ́. Èyí tó tọ́ sí wọn bí òbí, Olúwa gbélé wọn lọ́wọ́. Yẹ kí ayọ̀ gbọ́dọ̀ kó jẹ́ ìpè wa. Ògo ni fún.
We be the best information carrier.
Jí ìjí òdodo nínú ọdún tó ń bọ̀ o. Ọdún tó ń bọ̀ ó máa le díẹ̀ sí o. Tọ́lá wọn tó máa rẹ̀ ẹ̀sẹ̀ epo lọ sí 2,500. Ẹ jẹ́ kó wà ní ọwọ́ òsì yín. Ẹ̀yin rẹ̀ wá gbàdúrà pé Olúwa, ìjọba nílára, Olúwa tójú ẹ̀ nílẹ̀. Kí ló sọ? Ìjọba nílára, Olúwa dojú ẹ̀ bólẹ̀. Gbé wà àdúrà rẹ sókè kó bá bẹ́ẹ̀. Ìṣàkóso Jésù Kristi. Michael mímọ́, Ọlọ́run ọ̀gá ògo, ìjọba nílára lórílẹ̀‐èdè wa, dojú ẹ̀ bólẹ̀. Gbé wa borí, mú wa ṣẹ́gun wọn, mú ara rọ̀ wá, kí ìlú tù kó bà fún wa. Jésù Olúwa wa. Jésù.
Come to Celestial Half Hour.
Mo ní ẹ̀yin nìkan ni mo rí tí ẹ̀yin yí padà, ìjọ mímọ́ kò yí padà. Kò sì wá sí bí ìṣe àti ìwà ìyípadà rẹ̀ ṣe lè yí ìjọ mímọ́ padà, torí pé ohun tí Ọlọ́run gbìn ni. Igi tí Ọlọ́run bá sì ti gbìn, kò sí ẹ̀dá kan tó lè ṣe kẹ́lẹ́ tó lè fà á tu. Hallelujah o. Mo ní ẹ̀rí ìdánilójú, mo sì ń fi ògo fún Ọlọ́run. Àdúpẹ́ gidigidi torí tí Ọlọ́run dá ẹ̀mí wá sí. This is December 1st. Ah, ọmọ ìgbàlà, dìde kó kí hallelujah ńlá kan sí Ọlọ́run. Hallelujah. It calls for giving thanks and adoration unto God. Torí pé àwọn kan lè ní àti ẹ̀ bẹ̀rẹ̀ lánàá ní January 1st. Tá a bá bẹ̀rẹ̀ wọ́n ń sìn, ìdá kémi wà lẹ́wọ̀n kó máa serve jail time. Ìdá kémi wà ní kíni ilé ìwòsàn kó máa gbà tọ́jú lọ́wọ́lọ́wọ́. Ìdá kémi pàápàá kó ti pa yín tí ò lè sọ̀rọ̀ mọ́, tó ti gbé sínú yìnyín. Ìwá ṣe pé mo fi yọ̀ wọ́n. Kì í ṣe pé mo mọ̀ ọ́ ṣe jù wọ́n lọ. Ó wu Ọlọ́run ló dá mi sí, tó dá ẹ̀yin náà sí pẹ̀lú. Tó bá dá ẹ lójú pé Ọlọ́run dá ọ sí, dìde kó kí hallelujah ńlá kan sí Ọlọ́run. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Oh my God. Ọba dání má gbàgbé. A ní ìlú le, ìlú le, ìlú le, ìlú le, ìlú yìí máa le tòótọ́. Ẹ jọ, ẹ̀yin ọkùnrin, ṣé ìlú yìí ò le ni? Ẹ̀yin obìnrin, ẹ kàn máa fi kókó kún. Ṣé ìlú yìí ò le ni? Àwọn kò kúkú le látọ̀dọ̀ àwọn obìnrin wọ̀nyí lọ, torí mi ò kúrò wọn. Mo ní ṣé ìlú yìí ò le ni? Ó le koko. Ha! Bó ṣe wá le tó yẹ, ọba tí kò gbàgbé rẹ, tí ò jẹ́ kó wọlé òdì lọ jẹun, lọ tọrọ oúnjẹ jẹ, kò jẹ́ kó gbé ẹ dìgbàdìgbà lóru ọjọ́ kan láti January to December 1. Ha! Tó o sì mọ̀ pé wàá fayọ̀ làájá, dìde kó kí hallelujah kan sí Ọlọ́run lórí rẹ̀. Orí hallelujah kò ní dágbére fún ọ. Ọ̀ṣàbí ọ̀ṣàbí, orí hallelujah kò ní dágbére fún ìjọ yìí. Ọmọ ìgbàlà, jókòó. Ètò àti ìlànà ìjọ yìí kò yí padà rárá. Jíjẹ mímu wa pàápàá kò sí èyí tó yí padà.
Nítorí náà, ẹ dìrọ̀ mọ́ bí a ṣe fi lélẹ̀ fún yín, kí ẹ sì ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Mo gbàdúrà lórúkọ Jésù ti Násárẹ́tì, oore ọ̀fẹ́ Olúwa yóò máa bá wa gbé. N bá skip ẹ̀ kí n má sọ, ṣùgbọ́n torí àwọn tó ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ní ọjọ́ Monday, ẹ̀kọ́ Bíbélì wà níbí. Ní ìrọ̀lẹ́ àti jí ìjí òdodo, àti bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀kọ́ Bíbélì. Ẹni tí ò bá wá fẹ́ kọ́ Bíbélì, ó kù sí lọ́wọ́, ó ní dẹrú ẹnì kejì ẹ o. Lọ́jọ́ Tuesday, àfàdúrà jagun gbàdúrà níbí ní ìrọ̀lẹ́ láago 6 sí etí ṣe 6:30 sí 7 àti parí ẹ̀, olúkúlùkù á lọlé. Wednesday ní àárọ̀ aago 9, ẹ̀sìn wà fún etí ṣe àwọn tó wojú Olúwa fún ohun kan àbí ìkejì. Àwọn ohun èlò tí a fi lọ́gbà fún ẹ̀sìn yìí, òun ní èsì oríṣi mẹ́ta, ìgò omi kan àti ọ̀pá fìtílà kan tá ó rà ní àyíká ilé Olúwa níbí. Hallelujah, hallelujah. Ta ló sọ̀rọ̀ níbẹ̀ yẹn? Hallelujah. Jọ, mi ò rọ́jọ́ mùsùlùkù. Ìjọ mi méjì ló ń ṣèkórè lónìí tí mo sì gbúdọ̀ wà níbẹ̀. Now, tó bá di àṣálẹ́ ní Wednesday yẹn, ẹ̀sìn wà fún gbogbo ìjọ pátápátá, kò yọ ẹnìkan sílẹ̀. So ìwọ tó kì í wá, kò mọ̀ pé gbèsè ló jẹ tó máa san kó tó kúrò nínú ayé. Ẹ̀yin tẹ́ ò kì í wá ní ìrọ̀lẹ́ Wednesday àti ìrọ̀lẹ́ Friday fún ẹ̀sìn rere, I'm sure pé wàá san kó tó ṣe kí ni, kó tó kúrò nínú ayé. Wọ́n lè máa pẹ́ dẹ̀ ní ọjọ́ kẹyìn, kì í ṣe ọjọ́ kẹyìn, wàá gbèrè ẹ̀ta. Àwọn nǹkan tí èmi àti ẹ̀yin gbọ́dọ̀ mọ̀ òun ni wípé ọdún tí ń lọ sí òpin. Àwọn ẹ̀mí kan máa ń rìn nínú ètí ṣe òpin ọdún. À ń pè wọ́n ní ẹ̀mí àrìnwọ̀. Kì í ṣe gbogbo olùṣọ́àgùtàn ló mọ̀. Oore ọ̀fẹ́ la fún wa láti mọ̀. Gbogbo ẹ̀mí àrìnwọ̀ tó lè rìn wọ̀nyí, tó lè mú ẹkún bá ẹ̀mí àti ẹ̀yin, lórúkọ Jésù, ọ̀run ò ní gbà láàyè láyé wa. Ìjọba ẹ̀mí òkùnkùn kò ní wọ inú ayé wa. Òpin ọdún ti fẹ́ẹ̀ dé tán. Ìdájọ́ ti ń kanlẹ̀kùn kókó. Bó bá ṣe wá ṣe sí láti January títí lọ dé òpin ọdún, àkókò tó máa yí iṣẹ́ náà rèé. Nature máa bèrè lọ́wọ́ ẹ, ọmọ máa bèrè lọ́wọ́ ẹ, ìyá bẹ́ẹ̀ ìyá tẹ̀ ṣe máa bèrè lọ́wọ́ àwọn bàbá. Ní orúkọ Jésù, àánú Olódùmarè yóò máa bá wa gbé. Mo sọ kinní kan, mo fẹ́ kí èmi àti ẹ̀yin kí ẹ mọ̀ pé kò sí ẹni tó pé níwájú Ọlọ́run àfi ẹ̀yin tẹ́ ń wò mí nìkan. Hallelujah o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nìkan, tẹ́ sì ń wò mí yìí nìkan lẹ pé èmi ò pé níwájú Ọlọ́run. Wọ́n á bẹ̀ yín púpọ̀ púpọ̀. Gbogbo ibikíbi tẹ́ ti lè rí àṣìṣe mi, ẹ fọwọ́ wọ́nú láti ìbẹ̀rẹ̀ ọdún dé àkókò yìí. Mo fi ògo fún Ọlọ́run pé ó wù Ọlọ́run ló dá ẹ̀mí wa sí. Tẹ́ ẹ bá rí láti kan bí oṣù díẹ̀ sẹ́yìn, ìjọ yìí ní àlàáfíà nígbà táwọn olùfisùn tó wà nínú ẹ̀ tí wọ́n ti yẹ̀ bá. A lè máa pọ̀, ṣùgbọ́n tó bá jẹ́ àwọn aláìlẹ́sẹ̀ lọ́rùn ló wà lórí àga wa, tó yàtọ̀ sí ètí ṣe àwọn tó rere tó gbà dédé, tó jẹ́ wípé ìfàsẹ́yìn ni wọ́n ń fà fún ògo wa àti ògo ìjọ yìí. Bọ́lọ́run bá ṣe bó ṣe lòun fẹ́ ṣe é, kò bà mí nínú jẹ́. Torí January 31st Ọ̀gànjọ́ àárọ̀ yẹn tí mo ń jẹ́ iṣẹ́ níbí, àbí by 12 o'clock, mo ní Ọlọ́run Celestial sọ pé òun fẹ́ la ìjọ kọjá. Ìtumọ̀ líla ìjọ kọjá sì ní pé fẹ́ lọ ṣe kí ni? Òun fẹ́ ṣe àtúnṣe ìjọ rẹ̀. Àwọn tí kò yẹ ní ti Ọlọ́run ní iyì, Ọlọ́run á ṣe kí ni? Ó ṣeéṣe kó ti máa bá wọn wí kó má gbà. Á mú wọn jáde lọ kí ìjọ lè ní àlàáfíà. Látijọ́ àtìgbà táwọn kan ti lọ, mi ò gbọ́ gbọ́ mi sí omi òjò mọ́. Ẹ̀hẹ̀n, olùṣọ́ wò mí, kò wò mí dáadáa, mi ò gbọ́ mọ́. Olùṣọ́ òun nìkan ló wà níbẹ̀ ní this and that, mi ò gbọ́ mọ́. So òkèlè gbígbẹ tòun ti àlàáfíà, Bíbélì wípé ó sàn ju ilé tó kún fún ẹran pípa tó ti ìjà lọ. I thank God that I'm not retrogressing. Mi ò padà sẹ́yìn. I give God the glory. Mo sì mọ̀ pé ìwọ pàápàá máa fògo fọlọ́run pé bí wọ́n ṣe rò ó fún akọ lórí. Torí pé every one of us, we are progressing and we shall continue to be progressing in the name of Jesus. Sọ pé mi ò ní ṣe ẹrú ẹgbẹ́. Sọ pé mi ò ní ṣe ẹrú ará. Mi ò ní ṣe ẹrú ọ̀rẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe fún wa. Bí àwọn olùṣọ́-àgùntàn ṣe ní oko tó tí a ò dẹ̀ ní ọgbà tá a gbin ọ̀gbìn iṣu sí, Ọlọ́run ò febi pa wá. Ká tó jẹ́ ẹ̀kan tó ti fi ní ìsòrí tábìlì wa. Mo wí pé ọpẹ́ ọlá ìyẹn ògo ní forúkọ rẹ̀ lókè ọ̀run. Therefore, mo fẹ́ kí èmi àti ẹ̀yin ká wà nínú ẹ̀mí. Ohun tá à ń ṣe tó ta fi ń wọ Ọlọ́run, ká má fàyè sílẹ̀ fún èṣù láti bàjẹ́ mọ́ wa lára. Ọdún tí ń lọ sí òpin. Àkókò yìí ló gbọ́dọ̀ máa ro nǹkan tó fẹ́ ṣe lọ́dún tó pọ̀ lẹ̀. Hello. Next year, what do you want to do? Stand up. Tell me. You want to have scholarship. Wonderful. May the good Lord grant you your desires in Jesus' name. Hannah, come. By next year, what do you want to do?
For country.
You want to come? You want to what?
Travel out for the country.
Travel out of the country.
Oh! Answer that prayer and your what? Your desires in the mighty name of Jesus.
Become a better person and make my parents proud.
I want to become a better person and make my parents proud. Oh my God. Shout for her, clap for him. I want to become a better person and make my parents proud. Oh my God. Almighty God, we hearken to your supplications and add values of fulfillment of the times to your life in the mighty name of Jesus. I will also be proud of you. I'll be proud of my children as well. I'll be proud of all of you in the mighty name of Jesus. Yes, that's a good decision. This is the period you must be thinking of the next thing to do for next year. Amen. Amen. This is the period to think of what you will do by next year. Mo ti ń ro tèmi láti November wá. Last month tó kọjá yìí. Àti day first yẹn ni mo ti ń ro nǹkan tí mo fẹ́ ṣe lọ́dún tó pọ̀. Mo ti kọ proposal ẹ̀. Mo ti gbé lé Ọlọ́run lọ́wọ́. Amen. Ojú ẹ̀.
Ló máa ṣe gbà tó máa bẹ̀rẹ̀ sí execute ẹ̀. Wàá mọ̀ sáà olùsọ ti ṣe léyìí, olùsọ ti ṣe tọ̀hún yẹn. You will not know that I have planned this since last year. Kó tó di gbọ́ bẹ̀rẹ̀ sí manifest. Tó o bá fi ọkàn yín sí ojú kan ṣoṣo láti sin Ọlọ́run, tó o sì gbé gbogbo àwọn èdè ìṣe èròǹgbà ọkàn rẹ tó Ọlọ́run lọ nínú àdúrà, I am telling you, the sky will be the limit to your grace. Dìde lórí ẹsẹ̀ rẹ. Gbogbo àwọn tó fẹ́ travel out of the nation by next year, ẹlòmíì tí ẹ máa bẹ̀rẹ̀ láti March, ẹlòmíì tí ẹ máa bẹ̀rẹ̀ láti April, May, June, ẹlòmíì oṣù tá a fẹ́ ṣèkórè wa ní tí ẹ máa bẹ̀rẹ̀, ẹlòmíì máa travel out of this country by September, ẹlòmíì máa travel by November or October rather àti November, wọ́n lè jẹ́ December 25 ẹlòmíì máa sọ pé mo fẹ́ dé, mo fẹ́ wọ̀ ní United Kingdom. Bàbá bá Ọlọ́run sọ̀rọ̀ nínú èròǹgbà ọkùnrin, ohun tó fẹ́ dà, ohun tó fẹ́ jẹ́, ohun tó fẹ́ kó Olúwa ṣe fún ọ nínú ètí ṣe kí ni ọdún tó ń bọ̀ 2025. Eléyìí ti ṣú ọ̀pọ̀ òtí máa fayọ̀ lájà tó bá gbàgbọ́ ṣàmì ńlá kan. Ẹ̀mí àtìrẹ yóò fayọ̀ làájá. Nígbà tá a bá wọnú ọdún 2025, ohun tá a fẹ́ jẹ́, ohun tá a fẹ́ dà nínú àdúrà ìdákẹ́jẹ́jẹ́, kí ọ̀tá tó dúró lẹ́gbẹ̀ẹ́ kó má gbọ́. Kí èṣù tó dúró níbi tó dúró sí yẹn kó má gbọ́ lẹ́nu ẹ. Bá Ọlọ́run sọ nínú ìdákẹ́jẹ́jẹ́ ohun tó fẹ́ dà, ohun tó fẹ́ jẹ́, ohun tó fẹ́ gbà, bó o ṣe fẹ́ rí lọ́dún tó ń bọ̀ ní 2025. Bẹ́ẹ̀ lẹ́dàá rẹ sọ̀rọ̀. Jésù Olúwa wa. Jehovah Jésù Kristi. Michael mímọ́. Adánimágbàgbé. Oh my God. Dárí ẹ̀ṣẹ̀ jì wá. Sọ wá di mímọ́. Wọ́n táwọn ọmọ rẹ̀ béèrè fún ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wọn. Ọba tí ń sọ fún ní ní gbangba. Jọ̀ọ́ bàbá, bá ọkàn wa pàdé. Bá ìbéèrè wa pàdé. Sọ fún wa ní gbangba. Jẹ́ kí ìyanu rẹ̀ ṣẹlẹ̀. Kí ògo rẹ̀ kó di mímọ́. Ayọ̀ ìgbàlà kó jẹ́ ìpín wa. Ayérayé, ẹ̀tọ́ tó tọ́ sí mi bí ọmọ sí òbí nínú ọdún 2024 ní èyí tó kù kó lọ yìí, bàbá, ọmọ, ẹ̀mí mọ́, gbélé mi lọ́wọ́. Tó tọ́ sí àwọn ọ̀rẹ́ bí ọmọ, Olúwa gbélé wọn lọ́wọ́. Èyí tó tọ́ sí wọn bí òbí, Olúwa gbélé wọn lọ́wọ́. Yẹ kí ayọ̀ gbọ́dọ̀ kó jẹ́ ìpín wa. Ògo ní forúkọ mímọ́ yìí. Torí pé ṣé tí àánú yìí dúró sí láéláé. Ilẹ̀kùn àánú, ilẹ̀kùn oore, ilẹ̀kùn àjẹyó àtàjẹsẹ́kù, bá mi ṣí fún àwọn ọmọ yìí. Ògo ní forúkọ mímọ́ yìí. Jésù Olúwa wa. Kí n tó ṣe oore ọ̀fẹ́, àbí mo ti ṣe ni? Ẹ̀hẹ́n. Wojú ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́. Wo dáadáa, wo dáadáa. Sọ pé àṣẹ ìwọ ni. Ẹ gbọ́n tí mo sọ.
Wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́jú mọ́ pé àṣẹ ìwọ ni. So ìwọ lè rí kàn láti jẹ́rìí sí orere lọ́dún yìí. Àmọ́ máa bá ọ yọ̀ o. Ọ̀rẹ́ mi, gbọ́wọ́ mi jàre, gbọ́wọ́ mi jàre. Gbọ́wọ́ mi jàre. Gbọ́wọ́ mi jàre. Ah ah. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọba aláṣẹ láyé àti lọ́run, pàdé tó lọ sí òpin ìjà kí wa kú oríire. Yàgò ìjọba àgùntàn àwọn kí wa kú oríire. You shall be congratulated. You shall be congratulated. You shall be congratulated. You shall be congratulated. Heaven shall congratulate you. Heaven shall congratulate you. Your family members shall congratulate you. Your church shall congratulate you. Heaven shall congratulate you. We shall be congratulated. In the name of Jesus. Thank you, Father.
Thank you, Lord.
In Christ Jesus' name we have prayed.
Amen. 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 In Jesus' name.
Shout three hallelujah to praise the living God.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ nawọ́ sí pẹpẹ. Sọ pé Ọlọ́run pẹpẹ. Iṣẹ́ ìyanu rẹ tí ẹ ti parí, ẹ darí rẹ̀ sínú pẹpẹ yìí. Kí èmi àti olùṣọ́ àgùntàn kí a lè jùmọ̀ gbégbá ọpẹ́ ńlá. Àmín. Kí hallelujah ńlá kan. Hallelujah. Wọ́n á bẹ̀ yín, ẹnikẹ́ni tẹ́nikẹ́ni bá ṣẹ̀. Ọdún ti lọ fún sí òpin, kó má lọ fi ìbànújẹ́ bẹ̀rẹ̀ ọdún tuntun. Láṣẹ ní kí n sọ̀rọ̀ yìí fún ẹ. Bàbá rí ẹnikẹ́ni tó ṣẹ̀ ẹ́, finúfíndọ̀ wá lọ. Kó lọ bẹ̀ kó má bínú. Tó o bá lè dọ́dọ̀ ẹ̀, gbé fóònù pé tí Ọlọ́run bá rán mi níṣẹ́ yìí, ẹ̀rí pé bí o bá gbé fóònù ẹ tẹ́lẹ̀, ó máa pè ní àkókò yìí. Sọ pé, "I am sorry." That's what you are going to tell him. You tell him or her, "I am sorry. It is my fault. Teach me how to improve." Three things. Ẹ sì jẹ́ kó jẹ́ mọ́tò yín fún ọdún tuntun tó ń bọ̀. Hello? Ẹ jẹ́ sọ̀kan fún ọ. Ẹni tí ó ṣẹ̀yàn láyé, ó máa kú. Ẹni tí ènìyàn ń ṣẹ̀ láyé, ó máa kú. Èmi ẹ̀yin àwa ní kú ní rèwerèwe. Ṣùgbọ́n àwọn ìwà kan wà tó máa ń jẹ́ kí ilẹ̀kùn àánú tì mọ́ ènìyàn. Ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ kan fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta mi. Ó ní dájú ọlọ́wọ́n lọ sí location. Wọ́n nígbà tó débẹ̀, oníbàbá kan ṣẹ́ o. Wọ́n ní bọ́ọ̀dà sórí òun kàn débẹ̀ ni òun kàn yọwọ́ sí. Ṣé pé ọ̀rẹ́? Ó lọ reluctant láti Ọlọ́run gbé ọ ẹ̀mú òun ṣèkẹ́ ẹ̀. Ó kí mi, ó kí mi, mo kí ẹ. Mo bá ẹ làjà láti rí lọ nìyẹn. Wọ́n ní ẹ̀mọ̀ pé òun lòún ṣẹ̀ òun. Ó lẹ́nu yẹn ló ṣẹ̀ òun. Bàtí wọ́n ṣe kí ni? Òun làjà pẹ̀lú ẹ̀, òun dẹ̀ lọ. Wọ́n nígbà tó máa dé ọ̀sẹ̀ kejì. Bàbá. Wọ́n lọ kọ̀ sàdédé ní fóònù nítorí ó pè ó. Ó ló sọ pé ẹ̀sà iṣẹ́ kò tẹ kọ́ mi gbà kan. Mo lè láwọn àwọn client tó pọ̀ lọ́wọ́ o tí mo fẹ́ introduce sí yín o. Ó yẹ kí n ti mú ọ wá, ṣùgbọ́n mi mo ti máa bá lẹ́nu yín. Wọ́n bá tẹ́tí ìlàjà pẹ̀lú mi, inú mi dùn. Ó ní òun àkọ́kọ́ fún yín ní 30 people, 30 ènìyàn. Ó ní iṣẹ́ tó dẹ̀ pé wá fún un. Ó ní iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan nínú wọn.
Ó ló wọ 18,000 naira. 180 times 3, kí ló jẹ́? 3 times 8, 24. Kọ four sílẹ̀, ọmú two pamọ́. 3 times 1, 3, plus 2, 5. Ó jẹ́ ₦540,000. Mo sáré bá yín fọ́ ni, ó lè yẹ yín ẹ̀yin tẹ̀ mọ́ máa sì. Tó o bá fẹ́ lo calculator, bó ṣe máa ṣe nìyẹn. Ṣé àwọn pé 18 ni? Ẹ́ listen to me o, ẹ̀yọ́ ẹ̀yin student tó wà mẹ́. Ẹ tẹ́tí sílẹ̀ kẹ́kọ̀ọ́ mi. Wọ́n ní 18 times 30. Wàá gbé zero tó wà lẹ́yìn 30 yẹn, wàá kó wá sókè 18, ó di 180. Wàá times ẹ̀ by three tó wà nísàlẹ̀. Ó máa jẹ́ 18 times 30 nìyẹn. Pé calculator ẹ̀ kó calculate ẹ̀. 18 times 30, 540. So 180 times 3, eh? 540. So àgbà mathematician ló ń sọ̀rọ̀. Amen. Now, ó ní ìyẹn ní side kan, ní side kejì, ó ló tún gbé àwọn iṣẹ́ míì wá fún un. Nínú bí méjì yẹn, ó pín sọ́nà méjì míì. Ó ní kan 15, kan 15, ó tún jẹ́ 30. Ṣé kò sí ní 1,080,000? Ẹ́ tó bá sì ń bá ṣọ̀tá ńkọ́? Ẹ̀dá mi lóhùn náà. Ṣé tó bá sì ń bá ṣe ń ṣọ̀tá lọ, ṣé iṣẹ́ yẹn á lie down, á lie down síbẹ̀? Kò ní sẹ́ni tó máa ṣe é. Ẹni tó lè ṣe dẹ̀ wá, ìwọ gbogbo lẹni tó lè ṣe, sọ pé èmi ló lè ṣe é. Nínú ọdún 2025 tẹ̀mí àti wọn lọ, ó gbúdọ̀ mẹ́nikẹ́ni lọ́ta. Àìmọye àwọn tó jọ̀rẹ́ mi tó ń gbowó lọ́wọ́ mi. Àtẹ̀tí yàyà dì mọ̀, àtẹ̀tí yàyà dì ò mọ̀. Orí kìí ṣe gbogbo orí tí máa ṣe yàyà dì máa mọ̀. Ẹ̀rọ èyí tó bá bá mi ṣọ̀tá nú wọn, ẹjọ́ tó tún lè rọ́wọ́ mi gbà?
Rárá.
Kò possible. Mi ìsọ nínú rẹ̀ débẹ̀. Kó o bá mi ṣọ̀tá sà, kẹ̀tún lè rówó mi gbà. Kò possible, orí mi kò bàjẹ́. So ọdún 2025, màá sọ fún yín bó ṣe fẹ́ rí. Ọdún tá a wà yìí, mo sọ fún yín bó ṣe máa rí. Ẹ̀jọ̀, ṣé kò rí bẹ́ẹ̀? Hello. Ìwọ tó wà ní 31st of January, of December sí 1st of January, ṣé bọ́lá rẹ̀ ṣe sọ pé máa rí kọ́ lórí? Ẹ́ that's it. Ọlọ́run lẹ́lòmíì á sá láti inú pẹpẹ, á sá wọlé aláwo lọ nígbà tó bá ń la ìjọ kọjá. Ẹjọ́, ṣé kò ṣe bẹ́ẹ̀? Limousine wọn ni mò ń retí tó máa gbé wá, tó máa fọwọ́ yọ mi lójú. Mò ń retí ẹ o. Ẹ jí ìjí òdodo nínú ọdún tó ń bọ̀ o. Ọdún tó ń bọ̀ ó máa le díẹ̀ sí o, tọ́lá wọn tó máa rẹ́ èsè epo lọ sí 2,500. Ẹ jẹ́ kó wà ní ọwọ́ òsì yín. Ẹ̀yin rẹ̀ wá gbàdúrà pé Olúwa, ìjọba nílára, Olúwa dojú ẹ̀ nílẹ̀. Kí ló sọ? Ìjọba nílára, Olúwa dojú ẹ̀ bólẹ̀. Gbé wà àdúrà rẹ sókè kó pa bẹ́ẹ̀. Ìṣàkóso Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ọ̀gá ògo, ìjọba nílára lórílẹ̀‐èdè wa, dojú ẹ̀ bólẹ̀. Gbé wa borí, mú wa ṣẹ́gun wọn, mú ara rọ̀ wá, kí ìlú tù kó bà fún wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Inú àwọn kan ò ní dùn sí àwọn tó ń jẹ́ ń di màdàrú ìjọba ọ̀run tá wà lọ́wọ́lọ́wọ́. Sorry to say, but I have to tell you. Àwọn ìjọba jẹgúdúrú jẹrá tí ò fẹ́ mọ̀ bóyá mẹ̀kúnnù tí jẹun. Ọlọ́run ìjọ mímọ́ á mú ìpàtẹ wọn kúrò. Mo rí àwọn pátì tuntun kan tó yọ, tó sẹ́yọ.
Ìwọ tó bá wà ní party àná máa wá ọ̀nà àti jáde kúrò láti join party tuntun kan. Party tuntun yẹn, ó máa bá èyí tó ṣe party tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó máa bá wọn pò. Mo rí wípé wọ́n ṣe agolo ńlá kan, wọ́n dẹ̀ kó party kìíní, wọ́n kó kejì tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n kó wọn sílẹ̀, wọ́n dé pa. Wọ́n á rí party tuntun tó dìde yẹn, méjì ni. Ìkan wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú kan tó kù, wọ́n gbé kan yẹn sókè. Mo sì rí pé wọ́n gbé sí orí agolo yẹn, ó ní gbogbo ènìyàn wá ń wò, ó ní gbogbo ènìyàn wá bẹ̀rẹ̀ sí lọ́wọ́ sí. Mo sì rí pé àwọn ọ̀dọ́ ló wà níbẹ̀. Hallelujah o. Tó lè ṣe ọ̀sán yìí, báwo ló ṣe lè ṣe kò yé èmi náà, Ọlọ́run ni. Nígbà tí èyí bá bẹ̀rẹ̀ sí farahàn, àwọn àgbààgbà tó ń ṣe ti dé lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n máa lọ yá agbára láti ìlú Russia, wọ́n lọ yá agbára láti ìlú China láti lè destroy ìbò tí ẹ bá máa dì, tí ìbò bá máa wà. Wọ́n sì máa ṣe kí ni? A fa ọ̀pọ̀lọpọ̀ yánpọnyánrin sílẹ̀. And if care is not taken, it will be the bedrock of the year. Ohun tó bá fi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ló máa fi parí ẹ̀. Wọ́n á rí wípé ọ̀pọ̀lọpọ̀ lóru ooru ìlú Nàìjíríà mú nínú ọdún yẹn. Ṣùgbọ́n bí Ọlọ́run ti gbé ní ògo ẹ̀, ìkẹyìn tó wá jẹ́ tọlọ́run, Ọlọ́run yóò kó yọ. Olúwa yóò kó èmi àti rẹ̀ yọ. Wá fi hàn alákàhàn mi, òun ló jẹ́ kí wọ́n ṣọ ilé nìyí. Aṣọ àwọn wòlíì ni èyí. Nítorí wá sì sọ fún mi, ó jẹ́ tó jọ mí lójú púpọ̀ púpọ̀. Òun ló jẹ́ kí n lọ mú láti ibi pé ẹnikẹ́ni tó bá ṣe ọ́ lọ bẹ̀. Má dúró kó wá bẹ̀. Olúwa nígbà èṣù láyè kó gbé oore kó gbé gbẹ̀yìn ẹ. Ohun tí mo sọ yẹn òtítọ́ gidi ni o. Go and make sure pé o bẹ̀ àwọn tó bá ṣe é bẹ̀. Àwọn tí ò bá ṣe é bẹ̀, fi ọ̀rọ̀ wọn lÓlúwa lọ́wọ́. Kí wọ́n dẹ̀ ṣe kí ni kò dúró ká kò tújú ká fún un. Hallelujah. Mo ti fẹ́ jókòó, ṣùgbọ́n máa sọ fọlọ́run mi. Olúwa ní kí n sọ fún yín wípé kẹ́ má bẹ̀rù. Ní ti ìjọ yìí, ẹ má bẹ̀rù. Mo gbàdúrà fún ọ, ò ní ṣìwà o. Ò ní ṣi ẹsẹ̀ gbé. O ò sì ní sì ṣe ṣe. Jọ dúró ti Ọlọ́run. If you trust me, I will disappoint you. Mo máa ń sọ ní gbogbo ìgbà. Tẹ ẹlẹ́ran ara ni mí, ẹ̀jẹ̀ ló ń flow nínú kíni, nínú veins mi. Jésù Kristi dé òkè Gẹ́sẹ́mánì. Ọ̀tá débẹ̀, àwọn tó fẹ́ jẹ́ kó wà miscontrol. Ó wọnú ọkọ̀ ẹ̀ lọ, ó sí ọkọ̀ yẹn fún. Ó ní ó ò ṣe sọ fọlọ́run kó ṣe kíni, kó rí àkókò yìí kọjá rẹ̀. Nígbà tó dé sáà kan, ó ní bàbá, ìfẹ́ tèmi kọ́ bí kò ṣe ìfẹ́ tìrẹ ni kò ṣe. Ṣé ìfẹ́ Ọlọ́run ṣe àbí kò ṣe? So, ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ dúró ti Ọlọ́run, ẹ dúró ti Ọlọ́run kí ìfẹ́ Olódùmarè kó ṣe kíni, kó ṣe nínú ayé yìí. Ń ṣe ló dá mi lójú wípé hey, ọ̀rọ̀ bàbá ni ó máa ṣe, ọ̀rọ̀ Jésù yóò ṣe o, olótìtọ́ ni yóò jogún ayé. Oh my God. Ẹ bá mi yìn Olúwa, àpáta ayérayé, ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo, kábíyèsí ológo dídán. Ẹ bá mi yìn Olúwa, àpáta ayérayé, tí gbogbo ayé forí balẹ̀ fún. Tó bá jẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ọba tó ní ìpìlẹ̀ àpáta tí mo dúró lé, òun ọba tó dá ayé àti ọ̀run.
Èmi ni mo máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tá mi. Ìwọ ló máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tá rẹ. Wọ́n pẹ́ wọ́n pẹ́ gbẹ̀rún lórúkọ Jésù, èmi àtẹ̀yìn a ó rẹ́yìn wọn pátápátá. Má jẹ́ kọ́kàn rẹ bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ní gbogbo agbára.
Kábíyèsí.
Ọba tó ní gbogbo ògo. Ọba tí gbogbo ọpẹ́ jẹ́ tirẹ̀. A dúpẹ́ fún ìwàláàyè ohun gbogbo tí Ọlọ́run ṣe fún wa.
Ṣé o bàbá?
Oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá wa gbé. Ayọ̀ ìgbàlà rẹ̀ kó dì wá mú.
Àmín Jésù.
Ògo tí kì í ṣá kó wọnú ayé wa lọ. Ẹ̀mí tí ń ṣàmì, Olúwa kó gbé wọ̀ wá.
Àmín Jésù.
Ẹ̀kọ́ kíkà àkọ́kọ́.
Kìkì rere ni ìfẹ́ inú àwọn olódodo.
Kìkì
Rere ni ìfẹ́ inú àwọn olódodo.
Rere ní ìfẹ́ inú àwọn tó ń ṣòdodo.
Ṣùgbọ́n ìbínú ni ìrètí àwọn ènìyàn búburú.
Ojoojúmọ́ lẹ máa rí pé wọ́n máa máa tẹnu mọ́lẹ̀. Wọ́n á máa tójúlé lójúlé. Wọ́n á máa rojọ́ ohun tí kò yẹ kí wọ́n rò tí wọ́n kò rí. Kò sì sí nínú wọn ṣe lè dùn látòwúrọ̀ dọjọ́ alẹ́. Mo gbàdúrà fún ọ, ìrẹ́ tí kò sí pẹ̀lú wọn, inú rẹ̀ yóò dùn jọjọ alẹ́. Kà á síwájú.
Ẹnìkan wà tí ń túká.
Ẹnìkan wà tó máa ń túká.
Síbẹ̀ ó ń bí sí i. Ẹnìkan sì wà tí ń háwọ́ ju bí ó ti yẹ lọ.
Síbẹ̀ ó bí sí, ó sì ń pọ̀ sí i. Ṣùgbọ́n ẹnìkan wà tó háwọ́ ju bí ó ti yẹ lọ.
Ṣùgbọ́n
Ṣùgbọ́n kìkì fún àìní ni.
Ọkàn ìṣeré ni a ó mú sanra.
Ìrẹ́ tó ní ọkàn ẹ̀mí àti ọkàn ìṣọ́rẹ́. Ẹ̀rí wà fún ọ wípé wàá jẹ àjẹyó àti àjẹṣẹ́kù.
Àmín Jésù.
Wàá sì di ẹni tẹ́ egungun rẹ̀ sanra.
Àmín Jésù.
Nínú ògo àtẹwọ̀ Ọlọ́run, a ó sì dá ọ lọ́lá.
Àmín.
Yes.
Ẹni tí ó ń bomirin ni òun fúnra rẹ̀ ni a ó sì bomirin pẹ̀lú.
Ìrẹ́ tó bá ń tọ́jú ọgbà àjàrà ẹ̀mí, tí ó ń ṣe ìpínfúnni àti ìtọ́ni fún ènìyàn, tí ó ń tọ́jú agbo ọgbà Ọlọ́run, ìwọ la ó bomirin pẹ̀lú, ìwọ la ó sì sọ̀dọ̀ tó ta ó sọ ní ńlá.
Àmín Jésù.
Ṣùgbọ́n kìkì fún ẹni tó ṣe kí ni, tó lóun fẹ́ máa bàjẹ́, òun fẹ́ máa dàrú, òun fẹ́ máa ṣèṣekúṣe sí, irú wọn la máa ń fi ìgbẹ̀yìn wọn pìtàn. Mo gbàdúrà fún ọ, ìtàn rere Olúwa yóò fi èmi àti rẹ pa.
Àmín Jésù.
Ká.
Ẹni tí ó bá dáwọ́ ọkà dúró, òun ni ènìyàn ó fi bú. Ṣùgbọ́n ìbùkún yóò wà ní orí ẹni tí ó tà á. Ẹni tí ó fi ara balẹ̀ wá rere, á rí ojú rere.
Ìrẹ́ bó ti wù kó kéré tàbí dàgbà tó, tí o bá fẹ́ Jerúsálẹ́mù, ìwé wọn sọ fún mi wípé ìwọ yóò ṣe rere.
Ṣùgbọ́n ẹni
Gbogbo ẹ̀rọ tó bá fẹ́ rere ìjọ yìí, lórúkọ Jésù, ire yóò máa tẹ̀lé ẹ lẹ́yìn. Gbogbo ẹ̀rọ tó wá ìdààmú àti ìṣubú fún ìjọ yìí, ọwọ́ àti ìtúká, lórúkọ Jésù, ilé rẹ̀ á túká, ọ̀nà wọn á túká, ìrìn àjò wa polúkúmuṣu. Kí hallelujah ńlá kan. Ká.
Ṣùgbọ́n ẹni tí ó ń wá ibi kiri, ó ń bọ̀ wá bá.
Ó tó, jókòó. Gbogbo ẹnikẹ́ni tó wá ibi ẹjọ́ sẹ́mi mo kọ́ síbẹ̀. Ìwé ẹ̀ka ẹ̀ torí ẹ̀ sọ fún ọlọ́jẹ́ pé ìwé Akínkùlùgbé.
Òwe 11.
O, ìwé òwe ni mo rò pé ìwé Akínkùlùgbé orí kẹjọ. Alright. Gbogbo ẹni tó wá ibi lórí ìjọ yìí, ibi yóò bá wọn pérépéré. Ẹ̀kọ́ kíkà kejì. Ẹ́ wonderful. Kí la fẹ́ fi ìjọba Ọlọ́run wé?
Tàbí kí ni a fi ṣe àkàwé rẹ̀?
Kí la fẹ́ fi ṣe àkàwé rẹ̀?
Ẹ̀gbọ́n mi kó wá láti Jerusalem tí mo rí ní wow, no wonder tí Bíbélì sọ pé bí hóró mustard, hóró ẹyọ kan, òun ló kéré ju gbogbo èso pátápátá síbẹ̀. Yes.
Síbẹ̀, nígbà tí a bá gbìn ín, tí ó dàgbà sókè, ó sì di títóbi ju gbogbo ewébẹ̀ lọ.
Nígbà tó bá gbìn tó bá dàgbà sókè, Àwọn tóbi ju gbogbo ewébẹ̀ lọ pátápátá.
Ẹ̀ka ńlá tó bẹ́ẹ̀.
Àwọn ní ẹ̀ka ńlá tó bẹ́ẹ̀.
Àwọn ẹyẹ ojú ọ̀run máa gbé
Àwọn ẹyẹ ojú ọ̀run wọ́n á tó máa gbé inú ẹ̀ka rẹ̀. Yes.
Irú ọpẹ́ òwe bẹ́ẹ̀ yẹ ó fi ń bá wọn sọ̀rọ̀.
Ẹ wo irú òwe yìí.
Bí wọ́n
Ìwọ tó bá ní ọkàn pípé, bó ti wù kó kéré tó kó nílùú yẹn, bó ṣe wù kí ó kéré tó, tí ìgbàgbọ́ rẹ lè kéré tó, I am telling you, oh, ọkàn ìṣòro wọn làwọn sọ̀ra. I'm very sure wípé ìrètí bẹ fún ọ. Bí igi tí a gé lulẹ̀, èyí tí òjò rọ̀ sí, tí òòrùn rọ̀ sí, ní àròkúrò òjò, tó tún pé ewé funfun, ewé tuntun, ó sì dàgbà, ó tún so èso. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, olú ìjọ mímọ́ yóò sọ èmi àti rẹ di ńlá.
Àmín Jésù.
Nínú ògo ti bàbá, nínú ayọ̀ tí kì í ṣá, a ó sọ wá di ńlá.
Àmín Jésù Kristi.
Arákùnrin, arábìnrin, tọ́jú iṣẹ́ rẹ ní ìjọ mímọ́, tọ́jú ààyè tó occupy. Má jẹ́ kí èṣù drag ẹ kúrò níbẹ̀. Wo àwọn tí èṣù ti drag kúrò níbẹ̀. O kò jẹ́ ènìyàn, o kò jẹ́ ẹranko. Wo ọ̀rọ̀ sísọ, kó o sì kíyèsára kó má ṣe ọ̀rọ̀ sọ. Yálà sí ẹ̀mí mímọ́ tàbí sí àwọn tí a yàn. Ṣé èyí ṣe o inú ipò láti darí àpò Ọlọ́run? Fi wọ́n sílẹ̀ fún Ọlọ́run, kọ́ ló ṣe dájọ́ wọn. Ìdájọ́ wọn ò sí lọ́wọ́ rẹ̀. Wà nínú ìkẹsàrà pé ààrẹ sínú ẹ̀mí, má bá wọn fẹnu ẹ̀gàn kan, torí Ọlọ́run nìkan ṣoṣo onídàájọ́ ayé. Ọ̀rọ̀ máa jẹ́ kíkọrin náà pé onídàájọ́ ayé fẹ́rẹ̀ dé. Jésù Olúwa ń bọ̀ wá. Bòde lọ́sàn tàbí lọ́gànjọ́. Níbo ni yóò kẹ́lẹ́ sẹ́yìn wá? Jésù bọ̀ wá lọ́wọ́ sọ́mọ́. Tí òun tó gbọ́ àwọn áńgẹ́lì. Ó ń bọ̀ wá láti dé àwọn àkúnládé. Ó sì ń bọ̀ wá láti ṣèdájọ́ ayé. Yóò ṣèdájọ́ ẹ̀rọ àti èmi. Nínú ètò ìṣe ọ̀nà yìí, a ó sì jí ìṣe wa. Torí pé you can't jump it over. Bó ti wù kí ó rí, a ti pè wá sínú ìjọ mímọ́ láti kí èso òbí ṣe ti Ọlọ́run. Ìwọ tó bá fi mẹ́lẹ́ ṣe, èrè ń bẹ fún èrè tó ń fi ìjà dá sùn ìbínú ṣe, èrè ń bẹ fún. Ìwọ tó ń ṣe nínú ọkàn pípẹ́ àti òtítọ́ inú, èrè ń bẹ fún. Wọ́n ní kí ẹsẹ̀ mi pọ̀ kọ́kọ́. Revelation chapter 22. Èmi sì bẹ pẹ̀lú ẹ̀ tí ṣe kí ni? Èrè mi láti sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí olómi ní Alpha àti Omega, èmi ní ìbẹ̀rẹ̀ àti ní ọdún tó ń bọ̀ yìí. Jígírí, take a decision to serve God. Torí wípé èṣù máa fara ẹ̀wọ̀n gbágbágbá pé kẹ́ wá sí i. That is the third one of the prophecy láàárọ̀ yìí. Mo ti sọ kínní, mo ti sọ kejì, ìkẹta ni mo sọ yẹn. Èṣù máa dúró gbàgbàgbà pé wá, wá sí mi, wá sí mi, wá sí mi, wá sí mi. Púpọ̀ ẹ̀dá ti bá ìṣe Èṣù lọ. Jọ̀wọ́ Ọlọ́run mi Fún mi. Ọlọ́run mi ṣàánú fún mi. Ṣé mi ti pé 5 minutes? Ó kù díẹ̀. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi. Jah Jehova ṣe àánú fún mi. Jọ̀wọ́ Ọlọ́run mi ṣe àánú fún mi. Èṣù tàpá sọ̀nà rẹ̀ lọ́jọ́jọ́ lójoojúmọ́ láti mú àwọn tí ó tẹ̀lé ọ. Púpọ̀ ẹ̀dá ti bá ìyìn èṣù lọ. Jọ̀wọ́ Ọlọ́run mi ṣe àánú fún mi. Ọ̀pọ̀lọpọ̀ lè ṣù máa pè pé kúrò ní ọ̀nà Ọlọ́run kó wọnú ìjọba wọn tó sì máa tẹ̀lé iṣẹ́ èṣù lọ. Nígbà tẹ́ bá rí wọn, wọ́n máa dán. Tẹ́ bá rí wọn, aṣọ wọn ló máa funfun jù. Ṣùgbọ́n òpin ìbànújẹ́ àti ọ̀fọ̀ ni. Òpin ẹkún àti òṣè ni. Òpin rẹ̀ àìríjà àìrímu ni. Òpin rẹ̀ inú iná ìléru ni. Torí náà, Ọlọ́run tó tán. Tí ara ẹ̀ sínú ẹ̀mí, kò bá ẹlẹ́dàá rẹ̀ rìn nínú òtítọ́ àti òdodo. Ṣé ìfẹ́ Olúwa? Tó o bá wo gbogbo nǹkan tó ń dààmú ẹ, wàá rí pé nǹkan ayé yìí náà ni. Kí ni mo pè é? Nǹkan ayé yìí ni. Bó o bá fi ara ẹ fún Ọlọ́run níbi ẹbọ ààyè mímọ́. Amos chapter 6. Mami ka from verse 3, 4, 5, 6. Amos 6, 3, 4, 5, 6. Kárí kan sí Jeremiah 17, verse 5, 6, 7, 8. Amos 6, 3, 4, 5, 6.
Ẹ̀yin tí ó ń sún ọjọ́ ibi síwájú.
Ẹ́?
Ẹ̀yin tí ó ń sún ọjọ́ ibi síwájú.
Ẹnikẹ́ni tó ń sún ọjọ́ ibi síwájú.
Tí ẹ sì mú ibùgbé ìwà ipá súnmọ́ tòsí.
Ẹ́?
Tí ẹ sì mú ibùgbé ìwà ipá súnmọ́ tòsí.
Tó o mú ètí ṣe ipá, ẹ̀gàn, ìdọ̀tí, òfò tó o mú súnmọ́ tòsí.
Àwọn tí ó dùbúlẹ̀ lórí àkéte ẹ̀yìn erin.
Ká.
Ẹ̀yìn erin tí wọ́n sì ń ná ara wọn lórí ìrọ́gbọ̀kú wọn. Tí wọ́n jẹ ọ̀dọ́ àgùntàn nínú agbo.
Ẹ̀hẹ́, nínú.
Àti ẹgbọrọ màlúù nínú agbo. Tí ń wá òun sí ìró òfin fíólì. Tí wọ́n sì ń ṣe ohun ìkọrin fún ara wọn. Dáfídì, àwọn tí ń mutí nínú ọpọ́n wáìnì. Tí wọ́n sì fi olórí òróró kun ara wọn.
Wọ́n gbogbo àwọn tó wà ní ìdí màdàrú tó ń jẹ tó ń mu níbẹ̀, gbogbo wọn làwọn dá lẹ́bi. Kí ni verse 6 yẹn sọ?
Àwọn tí ń mutí nínú ọpọ́n wáìnì.
Yes.
Tí wọ́n sì ń fi olórí òróró kun ara wọn. Ṣùgbọ́n wọn kò banújẹ́ nítorí ìpọ́njú Jósẹ́fù. Nítorí náà, àwọn ni yóò lọ sí ìgbèkùn pẹ̀lú.
Ọ̀tọ̀. Kí ló máa lọ? Wọ́n lọ sínú ìgbèkùn. Ìgbèkùn yẹn wá jẹ́ ìgbèkùn ayérayé. Wọn lè bọ́ bẹ́ẹ̀. Nítorí náà, ìwọ Ọlọ́run. Jeremiah chapter 17 verse 5, 6, 7, 8.
Báyìí ni Olúwa wí.
Ọmọ Ọlọ́run wí rèé.
Ègbé ni fún
ẹni Ègbé ni fún ẹni tó ṣe kí ni tí ènìyàn ṣàgbékalẹ̀ rẹ̀.
Tí ó sì fi ẹran ara
Tó fi ẹlẹ́ran ara ṣàgbékalẹ̀ rẹ̀.
Ẹni tí ọkàn rẹ̀ sì ṣí
Ẹni tó ọkàn rẹ̀ ṣí kúrò lọ́dọ̀ Ọlọ́run.
Nítorí pé yóò dàbí aláìní.
Àwọn dàbí aláìní ní aginjù tí kò rí pé rere pọ̀ tó.
Tí kò sì rí pé
Tó bá délé kò kàyé tó kù lọ. Mi ò fẹ́ tó fi mí ṣàgbékalẹ̀ fọlọ́run ṣàgbékalẹ̀. Torí pé mo lè kú. Torúkọ Jésù Olúwa ò ní jẹ́ kí n kú ní rèwerèwe. Ìwọ náà ò ní kú dọ́mọ nu o. Mo fẹ́ kó mọ̀ wípé ìwọ tó bá yọ̀ nínú ìfarapa mi, tó bá yọ̀ nínú ìfarapa ẹnikẹ́ni láàárín wa, ee, o kó rẹ̀ sínú ìgbèkùn. Òun ló jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan wípé èṣù lò ẹ́, kò sí ohun èlò tí èṣù lò tí èṣù kì í àbádọ́n. Nígbà tó bá àbádọ́n ẹ̀ tán, ẹjọ́ sọ tí èṣù lò lọ́lọ́run máa padà lò. Ọlọ́run ò ní lò mọ́, Ọlọ́run máa look away, kò ní rí tiẹ̀ rò mọ́. Ó wá dánwó èlò àlò pàtì. Orúkọ Jésù, èmi rẹ̀ wá àdídòwò èlò àlò pàtì. Oore ọ̀fẹ́ Kristi yóò máa bá wa gbé. Jésù Olúwa wa.
Everybody come and see.
I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.